Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe sàlámù àlékún o. Ẹ tún wo bí ta tún já sí o. Ìyá Kẹsẹ́ẹ̀tì, Ìyá Kẹsẹ́ẹ̀tì, ha! Aṣọ́pọ̀ tó yìí. Èyí tí Ìyá Kẹsẹ́ẹ̀tì tún gbé wáyé ó lẹ́tìkẹ́ o. Ìyá Kẹsẹ́ẹ̀tì ni wọ́n tún ju bọ́ǹbù sílẹ̀ o. Ìyá Kẹsẹ́ẹ̀tì, àwọn ni wọ́n tún ju bọ́ǹbù sílẹ̀ tí wọ́n jẹ́ ká mọ ibi tó òórùn ti wá o. Nílé agodo àwọn mùsùlùmí, lágbàlá àwọn mùsùlùmí, nílé agodo wọn, Ìyá Kẹsẹ́ẹ̀tì bá já wa sí. Àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀ tó tó yìí. Ẹ̀yin èèyàn, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ ní ṣẹ̀sín, ẹ ní ṣe ẹlẹ́yà. Aburú, ìdààmú, wàhálà, ìpọ́njú, ìkorò, àṣìṣe tó wà nínú ọdún 2024 kò ní kàn yín tọmọtọmọ, kò ní kan èmi Olúwakẹ́mi náà Àyọ̀káde. Ẹ bá ń ṣàmì àdúrà, kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fowó àdúrà sílẹ̀, ẹ kàn lè fi sí comment section. Ẹ jẹ́ tuntun àdúrà yẹn ṣe lẹ́ẹ̀kan sí, because eléyìí lágbára, ó pọ̀ jù. Tẹ bá gbọ́ pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́. Ẹ̀sìn burúkú, àṣírí burúkú, àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn expect, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde síta, Ìyá Kẹsẹ́ẹ̀tì ti tú. Gẹ́gẹ́ bí gbogbo yín ti ṣe mọ̀ Ìyá Kẹsẹ́ẹ̀tì tẹ́lẹ̀ wípé àgbo wọn máa ń dín ni, kò ń lé. Àgbo Ìyá Kẹsẹ́ẹ̀tì ló wá tún wá ṣẹ̀ṣẹ̀ dín, oṣù ọlá wọn ṣẹ̀ṣẹ̀ lé, Ìyá Kẹsẹ́ẹ̀tì bá tún múlẹ̀. Màámi Ìyá Kẹsẹ́ẹ̀tì, mi ò ní wá ayé tì, aburú ò ní kángun sílé ẹ̀yin náà. Gbogbo ojú tó wò mí, aburú ò ní kángun sílé gbogbo wa. Etí tó ń gbọ́ mi, ẹ̀ ní bá wọn ṣẹ̀ sí ní 2024. Ìdààmú àti ìkorò tó wà nínú 2024 kò ní wọlé tọ̀yìn, because tí ẹ bá lọ sórí social media, ẹ mọ̀ pé nọ́mbà ti ba àwọn èèyàn, nǹkan ti ṣe àwọn èèyàn. Kọ́lọ́mọ́jà ṣìṣe, kọ́lọ́mọ́jà ṣe kíni, kọ́lọ́mọ́jà ṣìṣe, kọ́lọ́mọ́jà ṣìwí, kọ́lọ́mọ́jà ṣìsọ. Ah, àlè fúfú, àṣírí yẹn ṣàtún left right, left right, left right. Kí ló dé? Ẹ̀yin èèyàn, Ìyá Kẹsẹ́ẹ̀tì tú nǹkan. Ẹ tún wá gbọ́ tuntun tẹ́ ẹ̀ gbọ́ rí. Ẹ wá gbọ́ etí ẹ̀ tún gbọ́ rí látẹnu Ìyá Kẹsẹ́ẹ̀tì. Gbogbo ọ̀nà tó dání kọ̀rọ̀, wọ́n tún ní gbangba. Gbogbo ohun tó ń bò, wọ́n tún gbogbo ẹ̀ síta. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ àjọ débẹ̀. Ìyá Kẹsẹ́ẹ̀tì, mi ò ní wáyé tí mo tún ṣàdúrà sí fún yín lẹ́ẹ̀kan sí. Ẹ ìjọba dẹ̀ gba kí n fún yín lépè, máa fún yín lépè, ṣùgbọ́n eléyìí yìí fún yín ládùúrà torí ẹ̀sùn òótọ́ bí eléyìí. Ó yá, ẹ ibi tó bá sì ti gbèpè máa fún yín. Ó yá, ẹ káàbọ̀.
Ìyá Kàsẹ́ẹ̀tì tó ti dé o.
Ẹ káàbọ̀.
Sàásù. Sàásù. Ah, hey, you are my brotherhood. Eh?
Ẹ jẹ́ àmọ́ gbàdúrà.
Alufulani ò ṣèyí tán.
Àlìfùlání tún ni o.
Alufulani ò ṣèyí tán.
Hey, Ó pọ̀ jù.
Etí òjì ó lè jọ mí lójú ni pé
Ó pọ̀ jù, ó pọ̀ pọ̀ pọ̀.
gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá tí Saheed kó síta lórí ọ̀rọ̀ rẹ̀ tá a dúró gbáǹkó tọ̀sán tòru bó ń sùn báyìí, Alufulani ò jí òní yóò pè.
Ẹ jẹ́ a máa ṣe fàájì.
Àwa yẹn wá ń gba ojú bú. Ó dáa, kí ni o fi kí àáfàá Paris mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní bú níjọ́sí?
Ìyá Kẹsẹ́ẹ̀tì ti finish Àlìfùlání. Ọlọ́mọdé kálífùlání wọ kọ́mà inú ìtọ́ra wọlé.
Àṣewọ̀ gan la láì da èèyàn Tó bẹ̀rẹ̀ sí ní bú àáfàá Paris, àṣewọ̀ gangan gan la láì da èèyàn. Alufulani ó ṣèyí tán, ó ṣèyí tán.
Ariwo orúmọ yẹn ti pọ̀ jù o.
Ní pé gbogbo sẹ̀bílì nàìjíríà tó ń ṣe yẹn pátá 419 ni.
Mi ò gbọ́ sẹ́bílù nànà jáàtì wọ́n ló lè 419 ni.
Lórí ọ̀rọ̀ ọmọ yìí, kódà bí gbogbo ẹ̀ ò tiẹ̀ ṣẹlẹ̀, tí àwọn èèyàn bá ilé tó dáwọ́ tí wọ́n kó owó lé ọmọ yìí lọ́wọ́.
Ẹ jọ, one minute.
Alufulani tó dáwọ́ tí wọ́n kó owó lé ọmọ yìí lọ́wọ́. Alufulani 419 ní sẹ̀bílì nàìjíríà tó ń ṣe.
Wọ́n ní sẹ̀bílù nàjàt 419 ni wọ́n. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ìyá Kẹsẹ́ẹ̀tì ni o.
Ẹni tó kàn ẹ́ bí iṣan ọrùn tó jóbìnrin tí ló ń jẹ ilẹ̀ rí ní ọ̀dọ̀ rẹ, ilẹ̀ yẹn wọ́n padà gbà mọ́ ọ́n lọ́wọ́ ni.
Ṣé ẹ gbọ́? Ṣe ẹ wà sírí àwọn tó ń jẹ gift lórí sẹ̀bílù nàjàt Lọ́sàn-án o.
Bó ló ṣe jẹ́? Jẹ́ ká pàyẹ́ tì. Àwọn ẹni tó wá gbé síwájú tó bẹ̀rẹ̀ sí ní bú lónìí. Ọ̀kan lọmọ Ṣákírù, torí jẹ́ kí n máa là á. Ṣákírù pé méjì nínú case.
Ẹ bá wa sí ẹ bá wa ṣe kí ni?
Àwọn Ṣákírù méjèèjì náà sì ló dojúkọ.
Káà máa ṣe fàájì tiwa.
Ṣó o lérò pé Saheed Shittu lè yọrùn kan lára wọn ni? Ó wá rẹ́ni sá lọ bá Saheed Shittu, tó jẹ́ pé gbogbo ogun tó o fẹnu ara rẹ sọ yìí, Saheed Shittu ló pè sí ọ sínú ìgbésí ayé, kì í sì tún sogun tá a bá tún fẹ́ rò wò. Ìwọ ló fọwọ́ ara rẹ fa ogun, ó fokó rẹ fa ogun, ó fi àìnítẹ́lọ́rùn rẹ fa ogun, ó sì fi wọ̀bílíkì wọ̀nbìyà rẹ fa ogun, ó sì fi ojú kòkòrò ó tún fi ìlara fa ogun sínú ìgbésí ayé rẹ.
Alifulani fokó ẹ̀ fa ogun, wàhálà dé. Ṣé tòótọ́ ló tún jápọ̀ kiri ni? Wọ́n tún fokó fa ogun sínú ayé wọn. Ah, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ìyá Kẹsẹ̀tì ni o. Ó lẹ́tíkẹ́.
Alufulani.
Ìyá Kẹsẹ̀tì Kẹsẹ̀tì.
Gbogbo ètò tí ń ṣe bọ̀ tẹ́lẹ̀.
Ìyá onísábàkà sọnù tó gbá sí.
Ọmọdé ṣòro ṣe Alufulani, ká tiẹ̀ wá mọ̀ sọ ti gbogbo.
Ẹ ìyá onísábàkà tó gbá ski, Ìyá Kẹsẹ̀tì Kẹsẹ̀tì, ẹ wo bọ́ ṣe ń mu ẹjọ́ tó lọ́lọ́. Ṣé yóò máa tún fi okó fa ogun sínú ayé ẹ̀ ni? Gbogbo ojú tó wò mí, ẹ̀ máa ní fa ogun sínú ayé yín o. Ẹ̀yà ara tí Ọlọ́run fún yín kò ní di ogun sínú ayé yín o. Ẹjọ́, ẹ bá mi bìyà Kẹsẹ̀tì pé ọ̀nà wo làlìfùlání gbà láti fi okó òdi wọn pọ́nrán jẹ̀bú kùkúmbà. Ọ̀nà wo làlìfùlání gbà tí wọ́n fi kùkúmbà tí Ọlọ́run fún wọn wá láti ọ̀run tí wọ́n fi fa ogun sínú ayé wọn? Kí ló ṣẹlẹ̀? Gbogbo àṣírí tẹ́rí tó ṣẹ̀ṣẹ̀ wá ń tú nísìn, gbogbo wọn ti mọ̀ tipẹ́tipẹ́ o, tí wọn ò sọ̀rọ̀. Wọ́n keep mute, wọ́n keep silent. Gbogbo tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ sìn, no be today o. Ṣùgbọ́n Ọlọ́run tí òkè pẹ́ dé, tí òkè tètè dé, tó jẹ́ pàkókò tó bá rùn ló máa dé. Ẹ wo bó ṣe bá Àlìfùlání lálejò lẹ́yìn àwẹ̀ 30 days. Ẹ wo bí Ọlọ́run ṣe ṣe kíni, bó ṣe dé lódidi sínú ayé Àlìfùlání. Ọkùnrin mùsùlùmí ó gbógun tàlìfùlání, obìnrin mùsùlùmí ó gbógun tàlìfùlání, ọmọdé mùsùlùmí ó gbógun tàlìfùlání, àgbà mùsùlùmí ó fún gbógun tàlìfùlání. Ọwọ́ alálìfùlání fúnra wọn ni wọ́n fa ogun yẹn sínú ayé wọn. Gbogbo ojú tó wò mí, ẹ ní fa ogun sínú ayé yìí, èmi náà ní fa ogun sínú ayé mi. Ọ̀rọ̀ ẹnu wa, ìṣe wa kò ní fa ogun sínú ayé wa.
Sórí ọmọdé láyé yìí, ìjọ tó bá ṣe ọmọdé.
Ẹ jẹ́ á máa gbádùn ẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Play, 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 play. Ẹ ó lẹ́tí kẹyìn tẹ bá wò before the first time, ẹ jẹ́ bá wa share, kẹ́ subscribe. Ẹ gbọ́ wíríwíri ọ̀rọ̀ lẹ́nu Ìyá Kẹsẹ̀tì. Ẹ Ìyá Kẹsẹ̀tì, wọ́n á múlẹ̀ fún wa lódidi. À á gbọ́, à á gbọ́ ohun tá a gbọ́ rí. Àtijọ́ tí mo ti mọ Àlìfùlání, mi ò gbọ́ pé Àlìfùlání fi okó wọn fa ogun sínú ayé wọn. Àtijọ́ mo ti mọ Àlìfùlání, mi ò gbọ́ ohun tí mo tún gbọ́ yìí látẹnu Ìyá Kẹsẹ̀tì yìí. Ó tún special, ó new. Ẹ ó mo ṣe fẹ́ bá wọn promote ẹ. Ẹ ó yá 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 yá, ṣiṣẹ́ jàre kókó bó ṣe ń ṣe é lọ. Network yẹn pọ̀. Ẹ bá mi gbọ́wọ́lé love, like, ẹ bá wa share, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé. Àní bá wọn ṣẹ̀ sí awọ́rò lọ́dún tuntun, àní bá wọn ṣẹ̀ sí, àní bá wọn ṣẹlẹ́yà. Play. Ah, jẹ́ ká gbádùn Àlìfùlání jàre kókó bó ṣe ń ṣe é lọ. Ah, Ìyá Kẹsẹ̀tì ń mú fún wọn, ẹja gbádùn ẹ̀jà íńtánẹ́ẹ̀tì, ẹja play ẹ̀ níbòmí. Mi ì fẹ́ download ẹ̀, mo fẹ́ play ẹ̀ ni. I wanna play it. Ew! Mo ti sọ wípé tí bá ti rí, màá máa gbé wá fún yín. Ó yá, ẹja gbọ́ láti bí báyìí. Bí yóò bá play, ìmí à play ẹ̀ fún wa. Eléyìí a máa gbọ́ mọ̀nà káì. A máa gbọ́. Ẹ ṣí, ẹ ṣí, ẹ fún wa top up. Ẹ ó yá, Ìyá Kẹsẹ̀tì, ẹ gbóhùn sókè.
Dépò ọmọ tó ti dàgbà ní gbangba àgbáyé.
Ẹ Ṣé bí ta gbọ́ dé tẹ́lẹ̀ náà nìyẹn ṣá?
Lórí ẹ̀rọ ayélujára, ó ṣe ọmọ kékeré.
Ok, àti gbọ́ dé bíbá.
Ibi tó ti mọ̀ pé orí ọmọ yẹn le àti fún kíni Alukurani.
Àti gbọ́ dé bíbá.
Àwọn èyí tó wá gbé síwájú tó bẹ̀rẹ̀ sí ní bú.
Ẹ jẹ́ máa gbọ́ lọ báyìí.
Ọ̀kan lọmọ Ṣákírù, torí jẹ́ kí n máa là á.
Máa gbọ́ lọ báyìí.
Ṣákírù pé méjì.
Nínú case àwọn Ṣakiru méjèèjì Náà sì ló dojúkọ.
Ẹ jẹ́ máa fi ṣe fàájì.
Ṣó o lérò pé Saheed Shittu ó lè yọrùn kan lára wọn ni? Ó wá rẹ́ni sá lọ bá Saheed Shittu, tó jẹ́ pé gbogbo ogun tó o fẹnu ara rẹ sọ yìí, Saheed Shittu ló pè sí sínú ìgbésí ayé, kì í sì tún sogun tá a bá tún fẹ́ rò wò.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Ìwọ ló fọwọ́ ara rẹ fa ogun, ó fokó rẹ fa ogun, ó fi àìnítẹ́lọ́rùn rẹ fa ogun, ó sì fi wọ̀ bílíkì wọ̀ bìyà rẹ fa ogun, ó sì fi ojú kòkòrò fa ogun, ó tún fi ìlara fa ogun sínú ìgbésí ayé rẹ.
Ló bá tán o. Ọlálì Fúlàní lójú kòkòrò, wọ́n ní ìlara.
Alufulani, gbogbo èyí tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ọmọdé ṣòro ṣe. Alufulani, ká tiẹ̀ wá mọ̀ sọ ti gbogbo àwọn yòókù sórí ọmọdé láyé yìí, ìjọ tó bá ṣe ọmọdé, ẹ̀ṣẹ̀ gbangba sí ló ṣe ọmọ yìí, kì í ṣe ẹ̀ṣẹ̀ inú ilé o. Ìyá àti bàbá wọn máa ṣe ọmọ tọmọ ó sì tún tó bá dàgbà yóò sì rántí. Njó ti rírú ẹ̀ rí? Dépò ọmọ tó ti dàgbà ní gbangba àgbáyé lórí ẹ̀rọ ayélujára, ó ṣe ọmọ kékeré, ibi tó ti mọ̀ pé orí ọmọ yẹn le àti fún kíni alukurani tí ọmọ yẹn tó jẹ́ pé kò tí bàlágà, bó bá tiẹ̀ ti bàlágà, bóyá ló tí gorí obìnrin rí.
lórí íńtánẹ́ẹ̀tì. Kábíyèsí Elédùmarè.
Tábà ló lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ìyá àti bàbá ló kàn sí ló sì wà lá, ẹ̀ṣẹ̀ ọmọdé ló sì wà lára rẹ̀ tí gbogbo ayé sì ti ṣẹ̀, tó ti ṣẹ̀ rí, torí kò sẹ́ àgbà wa búra téwé ò bá ṣe é rí. Ṣùgbọ́n ọmọ yìí, ọ̀bẹ tó fi hàn án, tó fi ṣá ọmọ yìí, kì í ṣe ọ̀bẹ kékeré.
Burúkú ni.
Bí wọ́n sanwó fún ọmọ yìí, ó ti sọ ọmọ yìí dẹni tó jẹ́ pé tó bá rí àáfàá yóò mọ̀ bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni, a máa sá ni.
Kódà àáfàá tó ń kọ́ ní kéwú, tí Ọlọ́run ò bá fi ímánì sínú ọkàn ọmọ yìí, kò lè gba ẹni àáfàá kankan gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Láti kékeré rẹ̀, ó dẹ̀ develop pẹ̀lú bẹ̀rù lórí òjíṣẹ́ látọwọ́ ọ̀rẹ́ Àlùfùlání.
Ìyá kẹsẹ̀ tẹ́kù làákàyè. Ọ̀rọ̀ yìí ló mú yẹ́sì ẹ̀sìn lẹ́kọ̀ọ̀kan.
Aláìda èèyàn ni ọ́. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì láì tí ì délé ẹjọ́ o, torí a ti ń bára wa bọ̀ ọjọ́ ti pẹ́.
Ẹ ti mọ wúwà tó ní kálukú yín ní.
Àlùfùlání. Customer déédéé ni lèmi pẹ̀lú rẹ.
Customer
Kódà àtìyàwó rẹ, ọ̀rọ̀ wá dojú ẹ̀ báyìí. That's mean to say, Tóyìn Yálàyà sọ ọ́, ó níyàwó Àlùfùlání mọ̀ sí gbogbo ohun tí ń ṣe.
Ah!
Ha! Àṣà òun náà ni.
Ọ̀rọ̀ ńlá. Ọkọ àtìyàwó. Ah, àṣírí tú o.
Aláàjà kó wá jẹ́ pé ntí ọkọ rẹ̀ ń bá ń fi ń tọ́jú rẹ̀ nù ilé tẹ̀ ń jẹ tẹ̀ ń mu, o ò fẹ́ mọ ibi tí ń ti ń rí i, kó sá ti máa wà ńlẹ̀. Ìní ò fi jẹ́ kó wọ́ọ̀nù ọkùnrin yìí dáadáa títí dọjọ́ èní. Àlùfùlání kọ́ lójú ó tì wọ́ lójú ó tì. Aláàjà ìyàwó Àlùfùlání, ọ̀rọ̀ dójú ẹ̀ lónìí.
Ló bá tán. Ọtí wọ́n yàwó Àlìfùlání wọnú fúráká o.
Èmi ìyá kàṣẹ́ẹ̀tì tó ń pè mọ̀ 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 mọ̀, mi ò ṣe ìyá òṣì.
Oh.
Are you sick of having issues with your webinars, wasting tons of time?
Ọtí wọ́n yàwó Àlìfùlání wọnú fúráká, wọ́n níyàwó Àlìfùlání àtàlìfùlání lọ́jọ́ ṣàpapín owó ni wọ́n jọ lu jìbìtì.
Ó ti tó gẹ́.
Ìyá Kẹsẹ́ẹ̀tì ló sọ bẹ́ẹ̀ o. Ha,
Gbangba ẹ wò ó, ilẹ̀ ti mọ́ báyìí, kedere ti ṣe.
Jésù. Jésù.
Ṣákírù ọ̀kan lọmọ l'Amẹ́ríkà kò wé sórí bí n ṣe fi àmì sí i, àwa mọrú èèyàn tó jẹ́. Nítorí ọ̀rọ̀ Àlùfùlání, mo sì bá Ṣákírù yan odi oṣù 2 gbáko
Kábíyèsí.
lórí pé ha, ó ti bàṣírí iná, dákun má jẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ dìde tán pè mí tán ní kí n bá Ṣákírù sọ̀rọ̀. Mo ní well, mo ní mo mọ bí bẹ́mi ó ṣe bá sọ̀rọ̀. Ó mọ̀.
Mi mo mọ̀ á tí n bá ń bá yan dì ó mọ̀, tí mo bá tún súnmọ́ ó mọ̀.
Ẹ mọra yín mú.
Níwájú ilẹ̀ àtọlọ́ mi ò fi rójú ẹ̀.
Hey.
Wàláì, mo sì mọ ìwà ẹ̀ láti A to Z. Èmi kí mo bí i.
Hey.
Sórí tó bá ti báyàn gbé, sórí tí ọ̀rọ̀ bá pa ìwọ àti Ṣakiru pọ̀, tó jẹ́ pé òdodo kájọ máa sọ, tó bá sì jófòfó náà ni kájọ jí ó mọ níbẹ̀. Ṣùgbọ́n jọ́ tó o bá ilé yíwọ́ rẹ, tó o kọ́kọ́ yíwọ́ rẹ, Ṣakiru ó bọ̀ kó láti lẹ̀lẹ̀, yóò sì bọ̀ kó ta.
Ah.
Ìyẹn kọ̀wé. Ṣakiru ò rí inú gbọ́rọ̀ sí lọ títí.
Ẹ̀sìn rẹ̀ o, bó ṣe tú àṣírí ara wọn.
Ṣùgbọ́n ó ní ikùn rẹ̀ fẹ́, mo fẹ́ lè lo ọ̀nà mẹ́ta tàbí mẹ́rin ló pín sí. Ààyè àṣírí bíbò wà, ààyè tó o bá fẹ́ fi mí ṣẹ̀sín kákúkú jọ jáde wà, ààyè dákun bòmí láṣìírí ó wà o.
Má fi ẹ̀ṣẹ̀ sí. Má fi mí ṣẹ̀sín.
Ìwà tí mo mọ Ṣakiru mọ̀nà tèmi rí ìdì ni.
Kábíyèsí Elédùmarè. Kábíyèsí o.
Àìmọye àwọn ẹni tí yóò fẹ́ jọ Aláàjì Ṣakiru yẹn, Ṣakiru ọ̀kan lọ́mọ kó lè bá a yọ ká máa darúkọ ara wa jàre.
Hey.
Sáwọn Aláàjì yìí rádaràda yìí náà tán lọ Mọ́kà láìmọye, tán lọ kí jímọ̀ láìmọye.
Ìyá àwọn Aláàjì yìí, àwọn àfáà yìí.
tí wọ́n bojú ájì jẹ́, tán bojú àwọn àáfàá jẹ́.
Ìyá Kẹsẹ̀.
Àlùfùlání, ó ti bà ojú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àáfàá jẹ́.
Ah.
Ó sì gbé glory fọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tó gbé glory fún ìgan pàpà, ó tún sì ń bọ̀. Breakfast tí ó sáàfù rẹ̀ yóò pọ̀ tí ó dáa.
Tẹ́ bá ti sáfara yẹn, máa jù sí wa ká bàbá yín promote ẹ̀.
Ṣakiru ọ̀kan lọmọ nítorí tiẹ̀, èèmejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo bá yan dì.
Ìyá Kẹsẹ̀, tẹ́ bá ti jùlẹ̀, ẹ máa jù sí mi WhatsApp, àwọn bàbá bá yín promote ẹ̀.
Mo bá Ṣakiru yan dì nítorí tiẹ̀.
Ẹ bá mi hashtag Ìyá Kẹsẹ̀ tó bá ti jáde, tí record bá ti jáde, ẹ máa jù sí mi.
Ipe dákun, ó ní mi ò ẹ tí ì mọ Àlùfùlání ni ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o. Mo bá panu mọ́, a ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Hmm.
Àwa mọ irú èèyàn tó jẹ́, inú fùfù àti ibi tó gbé dàgbà. Èmi àmọ́ bí èmi ṣe máa sọ, ó bá gbọ́ lẹ́nu anybody pé alájà máa sọ pé à ṣé ẹ mọ̀ ẹni bá ibi ìdàgbà, ibi tó ti gbé dàgbà yẹn kò lè tí ì kúrò lára Ṣakiru. Ẹ dákun, èmi gan tí mo dàgbà sílẹ̀ Haúsá kì í ṣe èbú, ìwà wọn ń bẹ lára tèmi. Nínú ìwà tí Ṣakiru sì máa ṣe, èmi gan nìkan nù rẹ̀, torí ilẹ̀ Haúsá tó o bá ní jókòó-jókòó náà ni, ṣùgbọ́n tó o bá ní dé dé ni, ṣùgbọ́n tó o bá ní o fẹ́ ṣí kó o ṣì lù ú, wàláì Haúsá ó dìde fún ọ tí yóò tún sọ fún ọ pé wàláì tàláì káàkiri, ó sì ti kárẹ̀ nù, ó ti tán nù.
Dé náà ni.
Tèmi náà nìyẹn o. Ṣùgbọ́n tó o bá ní mú dání, wàláì máa mú dání, máa mú dání tí kódà máa máa tọ́jú rẹ̀ ju dúkìá mi lọ. Torí tẹ́ ẹ kà ní ẹ láṣìírí, àṣírí Ọlọ́run ni. Tó o bá túnà àṣírí ọmọlàkejì rẹ báyìí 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 ni àṣerọ́lẹ̀ ń pa á fún wa.
Ṣé ẹ gbọ́?
Àṣerọ́lẹ̀ ń pa á fún ẹ̀yin àfa, ẹ̀ foríjì mi ni o, àfi kẹ́ ẹ pe Àlùfùlání o, torí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí.
Ọwọ́ afá àti báyé jẹ́.
Àáfà etí àáfà ó gbọ́ yín kín, yóò sì gbọ́ yín kín.
Ó yàdà ìyá ẹjẹ́ àgọ́dì ẹ̀.
Including kódà kí bàbá mi ó jẹ́ àáfà, ọ̀rọ̀ yìí ta mọ́.
Ọwọ́ afá ọba yé jẹ́. Ìyá Kẹsẹ̀ ti tú wọn fún.
Miss ẹ̀ ń purọ́ fún wa ni wáàsí tẹ̀ ń ṣe fún wa, ẹ̀ ń purọ́ fún wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá wa gbé Àlùfùlání síta.
Ṣé ẹ gbọ́? Òun náà ni wọn ò ṣe fẹ́ gba ìṣẹ̀ṣe láàyè.
Gbogbo ẹ̀yin àáfà pátápátá, ọ̀rọ̀ ti dójú ẹ̀.
Òun ni wọn ò ṣe fẹ́ gbúròó ẹ̀sìn mi.
Ará àta làlùfùlání ń gbá tá à ń kọ́fà rẹ̀, tá à ń ṣe bí lóòótọ́ nígbà èèyàn máa kéwú báyìí ó máa rán. Mo sọ fún yín, mo lárábù náà ń sọ lẹ́nu kéwú kùránì kò kọjá kúlúfú aláwọ̀ iná àtẹná sẹ́bì símọ̀rọ̀ bíkà tó bá ti fi kírun tó bẹ lọ́n lọ́dọ̀ tó o tún ti sọ gbogbo tó o fi máa fi bẹ lọ́n yá ayù yá kọ yóò kò ní fi Ọlọ́run lẹ́ẹ̀lẹ́.
Ìyá Kẹsẹ̀tì, ìyá Kẹsẹ̀tì ti fọ́gbà ayọ́gan.
Ìyókù fàájì ni kẹ́ ẹ máa fi jẹun lọ ní, ṣùgbọ́n kì í ṣe lọ́nà jàǹbá. Ó wá yẹ kí òpònú Saheed Shittu Kó mọ̀ pé àwọn ẹni tí arákùnrin so mọ́.
Sometimes, the only thing more difficult than running a business is finding the right
Ìyá Kẹsẹ̀tì ti fọ́gbà yángàn. Ìyá Kẹsẹ̀tì ti ju bọ́ǹbù mọ́lẹ̀. Ẹ̀.
Aláṣìírí ni. Wọ́n bò ó láṣìírí ni.
Àṣírí tú.
Wọn ò mọ nígbà tí ìṣẹ̀lẹ̀ mọ́ṣáláṣí ò ṣe mọ́ṣáláṣí ṣẹlẹ̀ náà tó mọ̀ pé Àlùfùlání oníjìbìtì ni.
Kò sí ohun tó jẹ́ kéwú. Yé.
Àsìkò ìgbà yẹn náà mọ̀ ipá Àlùfùlání oníjìbìtì ni.
419 ni wọ́n.
Tẹ́lẹ̀ a ò gbà o.
Ah, èmi kò gbàdí sí.
Kódà ọ̀rọ̀ mọ́ṣáláṣí àfìgbà tí ìjà dé tí Àlùfùlání ò lè bo àṣírí ọmọ làkejì rẹ̀ bọ́n ṣe bó tiẹ̀.
Ayé. Ìjà. Àlìfùlání ò ṣe 419. Wọ́n ṣe 419. Mi ò gbà.
Ńlọkàn lọmọ fi bọ́ọ̀sì síta o. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó gbàgbóró o.
Ẹjọ́ gbàgbọ́ ẹ̀kọ́ àṣì ẹ̀ lọ́sàn o.
Ẹ jẹ́ ó gbàgbóró. Àlùfùlání aláìdáa ni ẹ o.
Sẹ̀bílù náà jáàtì wọ́n ní 419 ni wọ́n o.
Ìkà ni ẹ, jìbìtì ní ṣọ́ọ̀bù rẹ o, jìbìtì ní Sẹ̀bílù Nàjáàtì tó ń pe àwọn ọmọ tí o.
Ìyá Kẹsẹ̀tì ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn Alif Dáwà àáfàá yẹn ṣó bí mo ṣe sọ pé anybody tí ó bá pe ọmọ sí kéwú ní Ramadan, kán jọ jókòó báyìí, kan fèsì ara wọn. Gẹ́gẹ́ bí ara, kódà kó jẹ́ pé lójú fídíò, bónítọ̀ òun ò lè wá stúdíò, kó jẹ́ nínú fídíò, kán jókòó kán jọ máa sọ. Èyí tí wọ́n ń pè sẹ́yìn yẹn, arẹ́njí ni o.
Ẹ́ẹ̀.
Àtijọ́ tá a ti ẹ slang tí mo gbọ́ lẹ́nu ọ̀kan lọ́mọ ní pé ah, rédíò money, Rédíò àṣírí ni gbogbo èyí táwọn ṣe fálùfùlání.
Rédíò.
Níjọ́ náà mo ti mú dání pé kinní kan tó ń bẹ tí wọ́n tó ń pè 419 kan tó wà tó ń pè rédíò.
Ah, Ìyá Kẹsẹ̀tì ti bá ti báyìí jẹ́.
Àlùfùlání àwọn èèyàn sì tara rẹ̀, wọ́n gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, wá jẹ́ kán gbààwẹ̀ tó jẹ́ pé ààwẹ̀ tó jẹ́ pé Ọlọ́run dá lẹ́jọ́ pé ẹni tó bá ti fi lè bo aláìdá láṣìírí, ààwẹ̀ tí ó gbà rèé, àzíkìrí tí ó ṣe rèé, ìtọrẹ àánú tí ó ṣe rèé, wọ́n wá ṣe nítorí tiẹ̀.
Ẹ báyìí kí báyìí wọ́n kó mọ̀.
Wọn ò dá ẹ̀ṣẹ̀ lé ọ lórí, wọ́n tó fi wọ́n dànù síta. Ìwọ wá ló fẹ́ kán wọn léyìn òkè. Alùfùlání Sẹ̀bílù Najat, oníjìbìtì ni ẹ́. Gbogbo kóòtù tó bá rí lọ pè é. Tí ò bá lọ pe gbogbo àwọn ẹni tí tí wọ́n fẹ̀sùn kàn yìí, ọmọ àlè 13 ni ẹ́, Alùfùlání.
Sẹ̀bílù Nàjáàtì wọ́n ló lè ní wọ́n oníjìbìtì ni wọ́n, Ìyá Kẹsẹ̀tì ló sọ bẹ́ẹ̀.
Ìwọ àtìyàwó rẹ lẹ̀dẹ̀ lu kínní yìí.
Yé.
Ilẹ̀ ń ṣiṣẹ́ burúkú yìí.
Ṣé ẹ gbọ́ báyìí? Wọ́n lálẹ́ Fúlàní àti àwọn olójó ń jalè.
Ìyàwó rẹ mọ̀ sí.
Ẹyẹ yọ, Ìyá Kẹsẹ̀tì ló sọ o.
Alájà. Ọ̀rọ̀ tí mo sọ yìí kò kọjá ẹnu mi. Tí wọ́n bá jẹ́ ìyá dáadáa, ó jẹ́ ìyàwó dáadáa ni.
Ah, Ọlọ́mọ fi wá ṣẹ̀sín o.
Wọ́n ń pe ọkọ rẹ lọ́tún lọ́sì.
Ah,
Kó o má wàá bọ́ síta. Ẹ̀yin èèyàn, ẹ dákun, mo sọ fún tó kò gbọ́. Jasmine dùn mọ́ ẹni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bá mi sọ ń jọ́ sí èyí ò sínú pé àṣírí. Ó níbi tó ń ti ń jẹ, tó ń ti ń mu, kí n dákun, tí Àlùfùlání ọmọ mi ni tó bá ṣẹ̀ kí n pè kí n bá wí. Inú oúnjẹ òṣì wo ló ń jẹ? Inú oúnjẹ ìranù wo ló ń jẹ? Ìyókù mo dé mọ́lẹ̀. Alájà ìyàwó Àlùfùlání, ó tiẹ̀ ṣàánú ìyá tó gbé ìyá rẹ tó jẹ́ pé arúgbó tí wọ́n pẹ̀lú rẹ̀ jọ wà, kọ́kọ́ rẹ̀ ó dẹ̀ máa hùwà bàjẹ́ báyìí, kó o mọ́ lè fi ariwo síta.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí ẹ.
Èmi sì mọ̀ ẹ́ báwọn àǹtí ẹ, àna ẹ, ẹ̀gbọ́n ẹ, gbogbo ẹ̀ lọ́tún lọ́sì, wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ sọ pé ojú ń ti àwọn.
Ẹ̀sìn pọ̀. Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ mọ̀ pé àwọn ò lè dá sí torí mi ò mọ lọ́ọ̀yà. Mi ò mọ kóòtù, ṣùgbọ́n tó bá ti sọ àwọn ọmọ máa gbé wá.
Tójú ò bá tì ọ́, ojú ń ti àwọn. Tá níbo ló ti rí ọkọ olè, ọkọ 419?
Èmi ò mọ lọ́ọ̀yà. Èmi lọ́ọ̀yà 24, 25 tí ó wá sí kóòtù.
Níbo ló ti rí? Ẹ tọ́jú ohun yìí torí ọjọ́ iwájú.
Ẹ bá wa tọ́jú, ẹ bá wa ṣí ẹ.
Mo lè tún yìn lọ́la ò tó bá pàwàdà. Mo lè tún yìn lọ́la. Ẹ jẹ́ kí kinní yóò gbàgbóró kiri.
Wọ́n ní ẹjọ́ gbàgbóró.
Àlùfùlání oníjìbìtì ni ọ́.
Àlìfùlání oníjìbìtì, Ìyá Kẹsẹ̀tì ló sọ bẹ́ẹ̀.
Àwọn ẹni wá ní àwọn fẹ́ sanwó ọmọ yìí, ṣé pé bí ó ṣe dá ìdààmú yẹn. Ọ̀rẹ́ rẹ̀ Saheed Shittu ń sọ báyìí pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló lè, bàbá ọmọ, ìyá ọmọ. Ńbo ló ti lè sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló lè, tí kì í bá ṣe pé ní Saheed bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ pamọ́ nítorí ọjọ́ tẹnu tí àwọn àtẹ̀yìn bá fẹ́ jà. Ẹni òkú ọ̀rọ̀ tí Saheed sọ sí ẹ̀ yẹn. Ìwọ òpònú àdàgbàjẹ́rà ifú.
Òpònú ni ẹ́, òpònú àáfàá ni ẹ́.
Ah.
Alufulani.
Àlímọ̀ Ìyá Kẹsẹ̀tì yóò wá pọ̀ jù.
Òpònú àáfàá gidi ni ẹ́. Tá a bá dé kóòtù, wàláì tàláì, gbogbo sẹ̀rẹ̀rò bá a ṣe bẹ̀rẹ̀ lèmi ò kó lẹ́wọ̀.
Ah.
Torí bẹ́ẹ̀ bá ti fẹ́ gbé fóònù ọwọ́ yẹn lẹ́mọ̀, wàláì ní mú fóònù kankan dání, nǹkan nìkan máa jù sáwọn ọlọ́pàá ni, tàbí kán máa bá mi jù sí àwọn commissioner of police anywhere tán bá gbé mi lọ báyìí, ó máa bá ọwọ́ mi níbẹ̀.
Yóò.
Alufulani.
Eléyìí agbára o. Ẹ má jẹ́ kálí Fúlàní wọ kọ́mà lọ́dún yẹn jọ o.
Ìkànnì o. Ó lè tó o bá kọ́lé lónìí, wàláì ilé rẹ̀ haramu ni.
Ẹ ilé olè ní.
Ẹni tó sì lóun ò faramu lẹ̀ ń tẹ̀léra yín tí ń tiẹ̀ lẹ́yìn. Ẹni tó lóun ò fẹ́ haramu ń ló ń tì ń ló ń gbè lẹ́yìn rẹ̀. Lóòótọ́ àti lódodo, àwa ti gba kámú, àmọ́ pé kinní yìí ń wó òórùn sí ni. Lóòótọ́ ni wọ́n ti pòwe tán, wọ́n lẹ́ni tó bá jalè òun kọ́ ló jà, ẹni wọ́n lọ tà á fún ń ló le.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá pààyàn òun kọ́ ló pààyàn, ẹni tó ràn yàn lọ pé lọ pààyàn òun gangan la pààyàn. Tẹ́ ẹ̀ bá kéde bíi kùránì yẹn, èmi ti bá yín sọ̀túnmọ́ rẹ̀. Ẹ lọ wọnú àdíìsì tó wà, mo fún yín ṣẹ̀ṣẹ̀. Àáfàá tó kọ́ ń kéwu ti dójú ti Alùfùlání.
Yóò.
Ìyàwó ilé rẹ kò sínú tìjú o, torí ẹ̀yin méjèèjì ẹ̀ ní tìjú.
Lóòótọ́.
Ẹ̀ ní tìjú.
Lọ́nà wo ni wọ́n gbà ní tìjú?
Oúnjẹ àràmù ló fi ń bọ́ yàwó ẹ.
Ah.
Fẹ́fẹ́ rí tìtíyàwó rẹ náà tí ó wàá máa gbé síta, tí ó máa gbé ọ síta gbá ó ń tọ́jú mi. Ah, mo fẹ́ràn rẹ̀, àṣírọ́ nẹ.
Jésù.
Alùfùlání, tíyàwó rẹ ò bá ti lè pè ó jókòó ìpójú ń tì mí, ìyàwó yẹn yẹ̀yẹ́ rẹ ní ń wá. Ìyàwó yẹn ìkàlẹ̀ yín méjèèjì. Màá bẹ́ẹ̀ tọ́jú díẹ̀ o. Màá bẹ́ẹ̀ tọ́jú díẹ̀, Àlùfùlání. Ìwọ kan sọ lọ́dọọdún, ìwọ kan sọ wọ́n fẹ̀sùn ipò báyàwó ọba sùn.
Ah!
Èmi pẹ̀lú rẹ̀ sì discuss lórí ọ̀rọ̀ yìí.
Ìyàwó ọba Àlìfùlání bá sùn.
Ó ní tó ta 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 tó mọ̀ sọ. Ìwọ kan sọ Tóyìn yálàyà fẹjọ́ sùn. Bọ́lá fẹ́ ó mọ̀ ní gbogbo ohun tẹ́ ẹ jù sí mi. Ìwọ àtìyàwó rẹ wá jọ ẹlẹ kódà ọ̀rọ̀ Tóyìn bí ìgbà tá a bá níwọ àtìyàwó rẹ lẹ lu ọmọ yẹn ní 419.
Ṣé ń gbọ́ṣẹ́?
Torí ìyàwó rẹ ká ohun ọmọ yẹn. Ìwọ náà sì ti wá yarí ńgbà tí ọwọ́ rẹ tẹ̀kudà tán ní Dubai. Ó wá yarí mọ́ lọ́wọ́. Ìyàwó rẹ sì ká gbogbo bẹ́ẹ̀ bí ọmọ yẹn ṣe ń ṣòfófó fún un, tó lo ìfẹ́ fún un. Ńgbà ẹ ti gbé bẹ́ẹ̀dì yín lé lọ́wọ́ kó kí Àlùfùlání ó bá sùn.
Ah! Ẹ̀sìn lélẹ̀ bá wa ṣí ẹ̀.
Àṣẹ ẹ fẹ́ pa ni ẹlẹ́dàá ọmọ yẹn ló lọ.
Àlìfùlání dóyàwó ọba.
Tóyìn yálàyà foríjì mi, mo tuntun sọ lánàá, mo ti sọ.
Yé.
Torí Alhaji Paris gbé ẹ wádọ̀ mi, ó sọ pẹ́kẹ́, èmi ni mo tún gbaná ojú ẹ. Ọlọ́mọ ṣe mí ní ìyá òṣì, wọ́n sì ṣe mí lẹ́ni tí ó mọ gborí ibú sọ́wọ́. Mo ti lé ẹ Àlùfùlání lórí ọ̀rọ̀ bàbá tó pè é lẹ́jọ́ pé ó jí aago, ó jí 10,000, ó jí 10,000, jí aago l'Amẹ́ríkà. Wá worú oògùn tírú kájú ẹ̀ pé mẹ́ta gbò. Wá worú oògùn tí kájú ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ rẹ láti lè yọ. Ṣé bó o dẹ̀ jáde ò nánu fọnrán tó ń ṣẹnu fìrìfìrì bíi màálùú gbé mọ́ngòrò. Onígbà náà bẹ́yìn ò bá lọ ìlú èbó, ṣé kò ní soríire ni? Ibẹ̀ ló ti ń rí wọn gbá lójú gbò sì jẹ́ páwọn náà lò sí dìndìnrìn wèrè àwọn olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè.
Wàhálà wà o.
Èmi ò mọ kéwú tó ń fa, èmi ò mọ irú àyà tó ń fa.
Lọ́nà kúmù láì.
Tí wọ́n fi ní báwo wá ní wọ́n fẹ́ fà ọ́ lulẹ̀, ó ń pẹ́ kó tó ṣubú ọ̀hún. Àlùfùlání, ẹni ìkà ni ọ́, ti fa ọ̀pọ̀lọpọ̀ lulẹ̀, ó sì ti ba ayé èèyàn lójú jẹ́. Èmi ò ń ṣe Saheed Shittu tí ń bẹ́ẹ̀ fẹnu, tí ń fi bẹ́ẹ̀ fẹnu fi pe èrò. Èmi ò gba kọ́bọ̀ o.
2024 la wà.
Mi ò sì sí lórí íńtánẹ́ẹ̀tì, mi ò sí lórí YouTube.
Èmi náà dẹ̀ sọ̀rọ̀ Torí mi ò mọ lọ́ọ̀yà Kálífùlání máa sùn mí.
Saheed ń bẹ́ ẹyin jẹ bíi mọ́sà ní létetí. Àṣà òun náà ni a ní mọ́sà ní mọ̀ yín jẹ létetí.
Àwọn méjì tó wá fẹnu ara rẹ̀ yìí, ìyẹn gan lásán ti ṣe àkóbá fún ọ. Méjì péré mọ̀ ló sọ. Bàbá ń Bàrígà, ṣó o mọ̀ pé lórí ọ̀rọ̀ rẹ ni bàbá ń Bàrígà fi di, ló fi dẹni tí Saheed ń wọlẹ̀? Lórí ọ̀rọ̀ rẹ gangan gan ni bàbá ń Bàrígà fi dẹni tí Saheed wọlẹ̀. Bàbá ń Bàrígà àti Saheed ò jà rí. Lórí ọ̀rọ̀ rẹ mọ̀ ni òun náà nìwọ náà wọ́n á ń pè ní ó ti sọṣẹ. Kí ni wo ò ṣe tán? Ó mọye kùránì tó ní kóbìnrin kan rà ní 60 kùránì ló ní kan rà.
Ẹ kí ló yẹ fi ṣe?
Obìnrin yẹn wà l'Amẹ́ríkà.
50 Quran wọ́n fẹ́ fi pe áńgẹ́lì sọ̀kalẹ̀.
Ní inú jẹkújẹ lẹ ti ń ṣe, lẹ ti ń fẹlá. Obìnrin tó wá wà l'Amẹ́ríkà tó fẹ́ tó so yìgì fún, tẹ̀ fi ń pọ́n ayé lójú nígbà yẹn, bàbá rẹ̀ mọ̀ ní ó mọ̀ fẹ́ o. Kódò jáde látẹnu ẹ̀ sí mi nígbà tọ́rọ̀ délẹ̀. Wọ́n gbé ẹjọ́ rẹ̀ yẹn wá, mo sì sọ fẹ́ni tó gbé wá, mo ní à ọ̀rọ̀ tó kọ́ àtòbó bá ti wọ̀, èmi ò ní í ṣe é, mi ò sì ní fariwo ta. Ẹ dákun torí ọlọ. Mo tó ń bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ní kúrú ní ga lórí fóònù tí ń bẹ̀ wọ́n nítorí ìwọ ìkàfáà.
Ọ̀nà kúmù láì.
Mo lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ o.
Ẹ gbogbo wọn ló máa ń record ara wọn tó bá ti pera wọn.
Alufulani, mo ní evidence lọ́wọ́.
Ó lẹ́tìkẹ́.
Tán bá ní wọ́n fẹ́ fa ó yẹ kó o lulẹ̀ kó o fọ́ pọ́.
Adébẹ̀wá ṣẹlẹ̀ lágboolé àwọn Mùsùlùmí.
Ìkà àfáà ni ẹ́. Irú rẹ̀ ìkọ́lé ò yẹ kó o lulẹ̀ kó o tiẹ̀ sàn lọ bí omi òjò. Kágbàrá ó gbé ọ. Ìwọ kan ṣoṣo ọkùnrin nínú ìyá, ó wá ya tọ́ọ̀gì, ó ya 419. Àáfàá 419 pásítọ̀ wà, àṣewọ̀jẹ̀ kan nù tàwọn àáfàá. Ìyàwó ẹ̀ tí wọ́n ń tẹ́ wọ́n ń lè tán sóògùn fún yàn, tán ń gbowó, tán ṣe rúkìá fún yàn, tán ń gbowó, tán ń dóbò. Ṣáwọn yẹn ò tiẹ̀ wá tún ṣe ni. Ìwọ ń kọ́, òun pa wọ́n sápàsáyé ni. Ó wá ní láńkà mi tí wọ́n ti gbé lé ọ lọ́wọ́. A jẹ́ pé àáfàá rẹ ti kọ́ ń kọ́kúkọ pé bó o bá ti lu jìbìtì ó mọ̀ yìí bọ́. Lórí eléyìí, àáfàá àtàáfàá ló dájú kọra wọn àti muhalima. Mi ò kéwú tó yín, ṣùgbọ́n tẹ̀sùbá tèmi yóò gùn ju tiẹ̀ lọ.
Ẹ mi ò gbọ́.
Alufulani, gbogbo àwọn ẹni tó dojú kọ yìí, tó o dojú kọ yìí, including of us, ó lè má pòrí wọn ò tiẹ̀ wó wọn bí ọ̀dà kó o máa pèrí mi kiri.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí? Ah, ìyá kìí Àlìfùlání lè bá wí.
Ó tó bẹ́ẹ̀.
Mélòó lára yín gan-an?
Ó dojú tì mí, Alufulani, fún gbogbo ohun tí mò ń gbọ́ yìí. Kájú ẹ̀ bàbá yóò rà, ó yóò ra gbogbo ẹ̀, yóò ra ìyàwó rẹ̀ gan.
Ẹ
Àṣebí kájú ẹ̀ bá ń báyàwó rẹ̀ sùn gan lẹ́nu kó tó máa bomi sí balùwẹ̀ fún ni.
Bí ò gbọ́.
Kó wẹ̀ kó sán kàìnkàìn lórí ìgbésí ayé tó gbé nínú ìgbésí ayé ẹ̀.
Ẹwẹ̀ sí. Ẹwẹ̀ sí burúkú.
Ṣakiru ọ̀kan lọmọ, òun ti fi ohùn, ó ti fi ń dà padà fún ẹ̀. Ó wá jẹ́ kí kájú ẹ̀ bàbá ó lè sọ̀rọ̀ síta, ẹni tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Nítorí tiẹ̀ ló fi gborúkọ ẹlẹ́dẹ̀ lọ́dọ̀ Saheed.
Kábíyèsí.
Tá a bá ní Saheed ń sọ lóòótọ́, àgbà ó lẹ̀lẹ̀ ó tọ́ ni. Èmi ti dájọ́ tẹ́lẹ̀yìn eléyìí ń tiẹ̀, ẹjọ́ tiẹ̀ ń ti ń tẹ̀lé sí ń jèrè sí ọwọ́ ẹ̀.
Ó ga ọ́.
Alufulani, a jẹ́ pé gbogbo àwọn ẹni tó ń bá rìn lólówó ti mọ̀ ọ́. Àwọn olówó olówó ti bà wọ́n lójú jẹ́. Mo sì ti sọ fún Musiliu ọmọ Akínsọ́yà, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Bàbá wa onímọ̀ọ́lù àtẹ̀yìn kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ mọ̀ gbé fún pé ẹ yá fi donate, ẹ kàn fi ń pè, ẹ fi ń pèrò àwọn èrò tẹ́ ẹ bá fi bá polówó ń lù wọ́n ní jìbìtì ni.
Yéè.
Ń fi yín ṣe bójúbójú.
Olówó ń bọ̀.
Ojú tá sì fi ń wò wọ́n fi ń wo ẹ̀yin náà ìpẹ́ ẹjọ́ ń ṣe ni. Ájì Musiliu àtẹ̀yìn yòókù tẹ́ ẹ bá kù, àfi eléyìí kúrọ́ ọmọ eléyìí ti jáde gbangba ta, àfi kí Alufulani kó san owó ọmọ yẹn. Tí wọ́n bá dá owó ọmọ yẹn, oníjìbìtì ni ẹ́. Tí kì bá ṣe pé lówó yẹn bá jáde látọwọ́ ẹ̀.
2.4 million àti mọ́kà.
Ìka ló ṣe. Ó já Ọlọ́run ló lè, ó sì já gbogbo àfáà ìgboro ayé, kì í ṣe Nàìjíríà nìkan, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, ó jà wọ́n lólè.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Potty training doesn't have to be messy. Pull-ups protect boys and girls
Dúpọ̀ jẹ́ ká mọ̀ pé mẹ́wàá tún ṣẹlẹ̀. Òórùn lòún dá sílẹ̀ tiẹ̀.
Alufulani, ìkà ni ọ́.
Ìka ayé àti tọ̀run ni ọ̀tọ̀ ráàjèrè lára rẹ. Èmi bí ẹnìkan tó rí tí mo yanu láàárọ̀ yìí. A ò rérè kankan jẹ lára rẹ tayọ èébú. Ojú tá fi ń wò ẹ ni pé àwa ń bo àṣírí ẹni ń ṣìkà, a dẹ̀ ń sọ fẹ́yàn kan kó má ṣìkà, àṣekà ni ọ́. Àṣírí ìkà ò lè bò. Ìkà lè lówó kó láṣọ kó ní gbogbo ẹ̀. Àtúbọ̀tán ìkà ò ní dáa.
Bẹ́ẹ̀ ni màámi, òótọ́ lẹ mi ló kọ́ọ̀tì mi jàre, ẹja kọ́ọ̀tì mi.
Àwọn ọmọ rẹ gan ò lè yọjú. A dúpẹ́ lọ́wọ́ ìyáálé rẹ tó sún mẹ́yìn fún ẹ.
Ah, ah. Ìyáálé tún kọ Àlùfùlání lórí ọ̀rọ̀
Tí ò jẹ́ gbogbo fẹ́fẹ́ rí títí wà àtìyàwó rẹ jọ ń ṣe.
Hey.
Mí sọ ti mọ̀ pé 419 lẹ́ ń fi àwọn èèyàn ṣe. Ntọ́ ìmúyàláyà sun orí bẹ́ẹ̀dì rẹ tíyàwó rẹ sọ̀kalẹ̀ fún un tó sì bá sùn lórí bẹ́ẹ̀dì rẹ tẹ́ ẹ tó wá padà ju ọmọ yẹn nù. Ìkà ó lè ní ọ, okó rẹ ń jalè, ẹnu rẹ ń jalè, pílátífọ́ọ̀mù rẹ ń jalè, gbogbo ara rẹ ń lu 419.
Ẹ gbà mí.
Yáṣẹ́wù tó gbé jáde tó fi gba glory. Àwọn ọlọ́mọ mẹ́ta Yáṣẹ́wù lónìí. Ìwọ kó o ní mo tuntun sọ gbogbo sẹ̀rẹ́rò yẹn tó ìbẹ̀rẹ̀ Yáṣẹ́wù ní kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kiri nínú kọ́tà náà dọ̀tí.
Ẹ bá wa ṣí ẹ̀ ṣòro ẹjọ́.
Ọmọkùnrin yẹn wá gbòòrò tán.
Àbí kí ṣàlì Fúlàní ni?
Ó wá gbà mọ́ lọ́wọ́.
Ẹ bá wa ṣí ẹ̀, ẹ jẹ́ kó wọ̀ gbogbo ayé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi wọ́n ní kó dúró tì.
Àwa ò lè sọ̀rọ̀.
Tó bá rí bẹ́ẹ̀ ṣe jọ ń lọ kò lè fi bẹ́ẹ̀ lẹ̀ fún ẹ bó o bá ṣe ṣe náà ni.
Torí àmọ́ lọ́ọ̀yà àmọ́ kóòtù. Ọ̀tọ́ bá ti gbé wà á mọ̀ bá wọn spread ẹ̀.
Ó dá ń bolo kówó wà láyà Fúlàní. Ilé tí wọ́n bá ní ìwọ ló bá kọ́, ó yẹ kí EFCC kan gbà lọ́wọ́ rẹ̀ kán kówó fáwọn olówó. Owó mọ́ṣáláṣí dà lẹ́nìkan wà tó ṣàyàgbèrà tí ó jáde ìta tí ó mọ̀ ní ẹ̀ mọ́ dáwó fún mọ́ṣáláṣí. Tó o bá lágbára mọ́ṣáláṣí, má gbé mọ́ṣáláṣí kankan jáde. Gbogbo gúrùpù wọn yẹn 419 ni wọ́n.
Ah.
Ṣàyídì mọ ibi tóun ń ṣe tiẹ̀ sí 419 tiẹ̀. Tẹ́ ẹ bá kówó fún yàn tẹ́ ẹ ní kókó fún, yóò kó yóò fún onítọ̀. Ṣùgbọ́n tiẹ̀ tí ó bá ṣe, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ kó wa, yóò fi ṣiṣẹ́ yẹn o. Mi ò fi rójú ẹ̀.
Wàhálà wà o.
Yóò fi ṣiṣẹ́ yẹn. Ọlá kábàánijẹ́ kápáyàn sáyé. Ìní Saheed tó jẹ́ pé kò lè bọ́nú ẹ̀ títí ìbílà òfìfan. Àwọn ọmọ rẹ Saheed ń tẹ́ ẹ dálẹ̀ lẹ́wọ̀ àti Àlùfùlání. Ẹ sì rántí pé àwọn ọmọ tẹ́ ẹ bí sáyé, ẹ ti ra wàhálà fún wọn, ẹ ti ra fìtínà fún wọn, ẹ ti ra bànújẹ́ fún wọn, ẹ ti rèébú fún wọn. Facebook ó mọ̀ gbé jáde, WhatsApp ó mọ̀ gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìka àfáà yìí, ẹ̀yin lẹ́mẹni tó rọmọ. Ẹ̀yin lẹ́mẹni tó rọmọ o. Ẹ̀yin lẹ́mẹni tó rọmọ Saheed. Ìwọ Saheed náà ti sọ ìbànújẹ́ sínú ilé àwọn ọmọ kan gẹ́gẹ́ bá Lùfùlání ṣe sọ bó ṣe dìsíìfù ìdílé kan. Ilé Káúlà ó mọ̀ ìbànújẹ́ tó sọ síbẹ̀ ni.
Wàhálà wà o.
Àwọn ọmọ rẹ̀ náà ń fa ìyá lọ́tún lósì pé ṣòra àwọn ni. Nbi tẹ́yìn méjèèjì tẹ́ ẹ ya olórí ìbúdé, tẹ́ ẹ ya ìkà ọlọ́mọdé ń bá yín gbé, ọlọ́mọdé ń bá yín rìn mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ gbádùn ẹ bá mi tẹ top up.
Tẹ́ ẹ ya ìkà láàfà ṣé mọ̀ fi wà Fúlàní wọ́n wàá dáwó fún ẹni owó tí wọn ò jẹ́ wọ́n dá fún yàn lórí pílátífọ́ọ̀mù Sẹ̀bílì Nijat ìrọ̀lẹ́ pa.
Top up. O lè lọ fún ìjà.
Alif Dawa ó ṣó gbogbo bí nǹkan ṣe yẹ kó wà transparent. Wọ́n ń gbé mọ́tò fún ọ, ó tà á, ó tún fi rédíò mọ́tò, ó tún lù tà. Ń bolo wá ń kówó yẹn sí?
Rédíò mọ́tò.
Àwọn obìnrin olóbìnrin tó ń kó kiri tó ń bá sùn kiri, ó mọ̀ wá lẹ̀. Ebi wọ́n ló nílé tó ń fi hàn ìpẹ́ni tó nílé yìí o, kọ́lọ́mbù láṣìírí o, ẹni ní mọ́tò yìí o. Ha! Àṣewò àtìyàwó rẹ̀ ọ̀hún lẹ̀ ń jẹ. Ẹ tó ń fún ìyàwó níyà tó wà nínú ilé, ẹ tó ń fún jẹ́ nú ẹ̀. Ìyá ìyàwó rẹ̀ sì wà nínú ilé tíyàwó rẹ̀ tí orí rẹ̀ ò pé tó tí ò ní làákàyè. Tó sì mọ̀ pé ọkọ rẹ̀ ń lu 419. Inú rẹ̀ náà lẹ́ẹ̀tì fi bọ́yà oníyà tó wà lẹ́lẹ̀. Ẹ wá fẹ́ da fìtínà sí ìyá yẹn lágbádá, ìyá àgbàlagbà tó ti ṣe tán. Sọ́mọ́láyà mọ́tò.
Sẹ̀bílù náà já ẹ̀rẹ́ òfèṣù lábúlé.
Ìyá yìí wà nínú sọ́mọ́láyà mọ́tò, ẹ̀ sì ń fún lára mú jẹ. Orí arúgbó obìnrin, ìwọ tó o sì níyà gan, ẹlẹ́dàá ìyá rẹ̀ ó bí ọ fún nǹkan tí wà àtìyàwó rẹ̀ gbé ṣe.
Sẹ̀bílù náà já. Sẹ̀bílù náà já.
Tíyàwó rẹ̀ bá lóun ò mọ kankan.
Anọ̀kúmùlà.
Inú èsì tí máa fọ̀ síta.
Hey.
Alufulani, ha! Ó sì pera rẹ lọ́mọ Ìlọrin. Fúlàní tó wà nínú orúkọ rẹ̀. Sí ọ kẹlẹ̀bẹ̀.
Ah.
Sí ìran Fúlàní wọ́n máa tọ́ wọn kán tó yarí ni. Ńbo ni Fúlàní tiẹ̀ ti jáde? Ńbo nìran Fúlàní tiẹ̀ ti jáde? Wọ́n máa tọ́ Fúlàní kí Fúlàní, àní Fúlàní ò mọ tán ń pè ní rédíò láyé àtijọ́. Ẹ̀yin ìkà yìí náà ńlẹ̀ máa kọ́ wọn títí táwọn náà fi wá dòrò máa lọ. Ńbo Fúlàní tiẹ̀ ti wá? Tó o fẹ́ fi orúkọ jìbìtì rẹ, o fẹ́ ṣó o lérò pé bàbá onímọ̀lù kò fẹ́ ṣe àlùkáwà ní tó fẹ́ ṣe? Ó mọ̀ dídìde tó dìde fún tó gbà wájú tó ń gbẹ̀yìn. Bàbá yẹn sọ̀rọ̀ kan níjọ́ náà. Ó ní bó bá yá òun ò mọ̀ pé màmá ìyá oníkùrá ni. Bàbá òkúta jídí ánà kú mò ń la ọ. Ẹ mọ̀ jáde, mo rí yín lóòótọ́. Ẹ má da bàbá onímọ̀lù láàmú. Bàbá onímọ̀lù ti rí sẹ̀rẹ́rò yẹn. Ṣé ká wá gbélé fún Àlùfùlání pé kó máa kọ́? Bàbá yẹn ò fi owó ilé méjì yóò fi kọ́ ẹyọ kan. Bàbá tó jẹ́ pé tí ń kọ́lé, wọn ò tí ì bí Fúlàní, wọn ò tí ì lóyún Fúlàní. Ìrìn ẹsẹ̀ Fúlàní, bàbá onímọ̀lù ti rí ìdí ẹ̀. Wọ́n mọ irú èèyàn tó jẹ́.
Ilé ìgbà ó ga o.
Ha! Ìwọ kan iná ló ń bá Káúlà ṣe, ìwọ kan iná ló ń bá Ṣàyídì ṣe. Ṣe sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. Gbogbo sẹ̀rẹ́rò ń tó ṣẹlẹ̀ pátá, ìwọ iná ni, ìwọ ló ṣòfófó fún A, ló ṣòfófó fún B. Gbogbo ẹ̀ wá kún sí ọ lọ́wọ́ ọkùnrin. Àlùfùlání, àlìfúùfù, ọ̀rẹ́ rẹ náà ló fún ọ lóko. Bí wọ́n ṣe ń pe kájú ẹ̀ bàbá lẹ́lẹ́dẹ̀, ìwọ náà àlìfúùfù. Fúùfù ni o, dókítà ọ̀rọ̀, dókítà rédíò, dókítà rédíò. Ìwọ iná lọ rán Yàyà Gàmbàrí pé kó máa record gbogbo àwọn èèyàn. Wọ́n wá ń record, ó sì wá gbógun ti ọmọ yẹn. Ìwọ ló kọ́ ọmọ kékeré ni, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lu ọmọ yẹn ni. Ìwọ lò ó, Saheed lò ó, Sunday Igboho lò.
Sunday Igboho wíwo ló lò.
Ẹ mọ irú fìtínà tẹ́ gbé lórí ọmọ yẹn ni.
Ìyá ẹ̀ lè mọ́ kọjá yìí.
Ọlọ́run lẹ́ẹ̀pẹ̀ inú ẹ̀ ni ò lè pé òfin pa ọmọ yẹn. Gbogbo èpè tọmọ yẹn gbà ẹ̀ pinnu ẹ̀.
Sunday Igboho dáàbò bo ni káwọn mùsùlùmí má ba yé ẹ̀jẹ̀.
Alifufu.
Ẹ jẹ́ fún yín lésì bẹ́ẹ̀ yẹn, màámi.
Alifufu.
Màámi, ẹ jẹ́ fún yín lésì. Bí ìṣọmọlọlé lọgbèsì wá. Ẹni Sunday Igboho lo Yàyà Gàmbàrí. Sunday Igboho lo Yàyà Gàmbàrí. Sunday Igboho protect ẹ̀ ni. Sunday Igboho protect Yàyà Gàmbàrí ni. Nítorí tí Sunday Igboho bá dáàbò bo Yàyà Gàmbàrí, àwọn mùsùlùmí yìí tẹ wá fira yín ṣẹ̀sìn yìí, wọ́n á ba yí ẹ̀jẹ̀. Òun ni Sunday Igboho ṣe gàgàbó bó ṣe lè gàgàbó ọmọ ẹ̀. Nígbà tí Sunday Igboho dẹ̀ rí pé yes, ọ̀nà tó lè gbà láti máa lọ ni tó máa fi bọ́ lọ́wọ́ àwọn àáfàá burúkú tó ń lò ó lọ́wọ́ àwọn ẹni bí, ó á dùnfẹ̀ fún Ṣakiru Ọ̀kanlọ́mọ káyé ẹ̀ má bàa bàjẹ́. So Sunday Igboho lò ẹjọ́ torí ọlọ́ṣẹ́ ilẹ̀ ló fẹ́ bá Sunday Igboho ta ni, àbó fẹ́ bá agitate, àbó fẹ́ bá dáàbò bo àwọn ìran Yorùbá kí Fúlàní má pa wọ́n, káwọn ẹbí àlìfúùfù bí tẹ sọ wípé ọmọ Fúlàní ni wọ́n, kọ́ má bàa pa wọ́n. Ìbéèrè ni o, Ìyá Kẹsẹ̀, tẹ bá mi ṣí ẹ̀. So Sunday Igboho ò lo Yàyà Gàmbàrí. Ọ̀hún àáfàá yín tẹjọ́ wọn fira yín ṣẹ̀ sí nísìn, àwọn ni wọ́n lo Yàyà Gàmbàrí. Inú mi kò wá dùn wípé ẹ mọ òtítọ́, ẹ jẹ́ kó òtítọ́ yẹn gbé sínú yín, ẹ padà sọ síta. Gbogbo tẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ nísìn, màmí Ìyá Kẹsẹ̀, ẹ ti mọ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n èyí náà bá wọn bòbòkúbò. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bò ló ń bàjẹ́ sí, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bò ló ń pinyìnkì sí, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bò ló ń Tàdé sí. Ó ti wá Tàdí òórùn ò wá jẹ́ kẹ́ gbádùn mọ́ lẹ́ṣẹ̀ṣẹ̀ wá ṣí síta. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn, màmí Ìyá Kẹsẹ̀t. Inú mi sì dùn wípé ẹ padà ṣe kíni, ẹ padà tú síta. Ẹ jẹ́ kára ayé mọ ohun tó ń rù lórí àtẹ, ẹ jẹ́ kí wọ́n mọ ohun tó ń rù lórí igbá. Ẹgbọ́n tẹ sọ látọdún tí mo ti dé ayé, tí mo ti gbọ́, tí mo ti wà lórí social media, mi ò gbọ́ pálí Fúlàní dóyàwó ọba rí. Bí wọ́n ṣe ń ṣe fúrákà fàmí ìfàyè tó, mi ò gbọ́ pé àlè Fúlàní àtìyàwó ẹ̀ ni wọ́n jọ ń jalè. Ẹ̀yin lẹ sọ fún wa ń sìn. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo àwọn tó wo fídíò yìí náà, wọ́n máa gbọ́ for the first time wípé ìyàwó àlè Fúlàní náà ń jalè.
Bí o tẹ sọ, Ìyá Kẹsẹ̀tì ló sọ bẹ́ẹ̀. Àtijọ́ tí mo ti wà lórí social media, mi ò gbọ́ rí wípé Àlìfùlání gbé Tóyìn Ìyáláyà lọ sínú ilé, ìyàwó wọn bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì, Àlìfùlání dẹ̀ kó bá sùn. Allah Akbar, Allah Akbar. Àlìfùlání dẹ̀ kó ìbá sùn fún Tóyìn Ìyáláyà lórí bẹ́ẹ̀dì, ìyàwó wọn dẹ̀ sùn sílẹ̀ lẹ̀ nínú ilé, nítorí pé wọ́n jọ fẹ́ lu ẹni ẹlẹ́ni ní jìbìtì, nítorí wọ́n jẹ́ jẹ haram. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ ọ́ sí. Gbogbo tẹ̀sán yìí sí yìí, ó strange sí mi, òun mo ṣe gbé wá. Ẹ wá bẹ̀bẹ̀ tí màá bẹ̀ yẹn, bá mi share fún Ìyá Kẹsẹ̀tì màmí tó gbá sí. Ṣẹ́yìn tẹ bá ṣe jùlẹ̀, ẹ mọ WhatsApp number mi mọ̀mọ́, ẹ mọ̀ jù sí mi WhatsApp. Bẹ́ẹ̀ bá ṣe ju kẹsẹ̀tì yẹn lẹ̀, ẹ mọ̀ jù dọ́dọ̀ mi. Ẹ mọ̀ pé ẹ máa ń fẹ́ kó rìn gan, ẹ máa ń fẹ́ kí kẹsẹ̀tì yín tà dáadáa. Màá bá yín tà, màá bá yín polówó ẹ̀, màá bá yín gbé tìrabàyè, ẹ́ màá bá yín gbé tìrabàyè. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mọ̀yàn. Ṣẹ́rọ́dún ta wà yí, ọdún ẹ̀san ọdún 2024, gbogbo ẹni bá ṣe ìbàjẹ́, ẹ̀san ti dé tán. Bí Lady K bá ṣèbàjẹ́, kó kẹsàn-án ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni mo fi sọ, mo ṣàmì ẹ̀, mo gbé tó àdúrà ẹ̀ mi. Ó dé sàlẹ̀ kù mi. No gree for anybody 2024. So bó ṣe jẹ́ nìyẹn. Ó yá màámi, ẹja tẹ̀síwájú. Ẹ lẹ́tìkẹ́ ẹ yé èèyàn, ẹ má gbàgbé àti subscribe o. Ẹ má gbọ́rọ̀ lọ kẹ má gbọ́ pé à tí bá gbọ́ tó máa subscribe, kẹ lọ gbàgbé àti subscribe. Ẹ subscribe ní set notification bell yín, ẹ dẹ̀ fún wa ní top up. Ẹ bá wa sanwó súná àlì ẹ sẹ̀bílù nàjà. Ìyá Kẹsẹ̀tì ní 419 ni wọ́n fún wọn ní súná, wọ́n fún wọn lórúkọ tuntun. Ẹ ṣẹ́ mọ pọ́tọ̀ lórúkọ tó ń pè wọ́n tẹ́lẹ̀, wọ́n tún wá bá wa forúkọ kórúkọ wọn. Sẹ̀bílù nàjà, wọ́n ní 419 ni wọ́n. Ìyá Kẹsẹ̀tì ní olè ni wọ́n, arẹ́jì lọ́ ṣe gbogbo ọ̀rọ̀ ayé wọn, fake life ni. Àwọn tó bá jẹ gift, wọn kì í rí gbà. Ẹ lọ wo comment section àwọn tó bá ṣe program báyìí nípa ọ̀rọ̀ Sẹ̀bílù nàjà, ẹ mọ̀ rí comment. Mo ti rí comment èèyàn kan rí tó lóun jẹ 300, wọ́n fún òun 100,000 ní comment section. Mo ti rí bóyá gbójú mi bẹ̀ kò kọ́ lè di ké kí n tèmi, mi ò jẹ gift. So ẹ fún wa top up, ẹ já mọ́ gbádùn ẹ lọ. Ẹ tọ́ notification bell, yóò ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣẹlẹ́nujọ́ mẹ́ta yà máa tún yíwọ́ sí àríwá, àyè sọ́dọ̀ àwọn mùsùlùmí yẹn. Tá bá ti rí i pé wọ́n ti jù ú gba àgbẹ̀ wá fún yín, wọ́n bá tún jù ú àtúgbò wá fún yín, bó ṣe jẹ́ nìyẹn.
Kájú ẹ̀ lẹ́lẹ́dẹ̀. Ah, kájú ẹ̀ dákun pé àlùfù kó san owó rẹ, kó mọ́tò rẹ yẹn gbà á. Mi ò pàṣẹ fún ẹ, mi ò tó bẹ́ẹ̀. Gba mọ́tò rẹ yẹn. Ájì kájú ẹ̀, gba mọ́tò ẹ̀, wá fi òun àti ọ̀kan lọ́mọ lẹ̀lẹ̀. Ah, ṣe bórí nẹ́ẹ̀tì Ṣùgbọ́n Kàrímù, ẹ mọ iye ọdún tí òun gan-an ló jẹ́ kí àwọn Ìlọrin fẹ́ fi tán fẹ́ fi tìka bọ Aláàjì Ọ̀kan lọ́mọ lójú.
Ẹ jọ tó ọ̀pọ̀lọpọ̀ bá ti ṣe fídíò, ẹ máa jù sí mi. Ẹ máa hashtag mi.
Òun yìí ni.
N tó dá wọn pọ̀ ló tú wọn ká.
Òun yìí ni. Òun yìí ni, torí àwọn yẹn ò ní wàláì, wọn ò ní mind láti lè nìkan gbójú kúrò lára Ọ̀kan lọ́mọ. Wọ́n nífẹ̀ẹ́ tó ṣe lára Ìlọrin wàláì. Ṣé ẹ mọ̀, ìyálé mi, ohun lèmi máa gbé sókè.
Àwọn wọ́n ti yọ wọ́n ti yíwọ́ Ọ̀kanlọ́mọ sọ́nà bòmíì.
Èyí tí ò bá lọ, mò ń ràn án lọ́wọ́ ni ẹni bá ti wà lórí iná.
Wọ́n ti yíwọ́ Ọ̀kanlọ́mọ sọ́nà bòmíì. Ọ̀kanlọ́mọ tó jẹ́ pé òun lọ́ fún ní kí lorúkọ yẹn tán fún Ọ̀kanlọ́mọ? Ọ̀kanlọ́mọ lọ́ fún l'award sọ̀rọ̀sọ̀rọ̀ Ògo Ìlọrin. Wọ́n ti gba certificate lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀yà bá mi dá certificate yẹn padà fún o. Ẹ rántí ìgbà tó kan tó ń dùn ó, ó dúró tì yín o. Tó bá yẹ pé wọ́n fẹ́ pa Ọ̀kanlọ́mọ ni, wọ́n ṣe máa ti pa nìyẹn lórí ọ̀rọ̀ ẹ̀yìn Ògo Ìlọrin. Anyway, ṣáyé ò tiẹ̀ káyé kò kọ́ Lady K. Alálàlálà ni Ọ̀kanlọ́mọ náà ò gbádùn, kò gbádùn, ó sick, so kò káyé. Ẹ sọ fún pé mo ló sick. Ẹ já mọ́ gbọ́ lọ, kí ló ṣe internet? Ó yá, ẹ jẹ́ kó máa lọ lẹ́sẹẹsẹ. Nígbà táwọn ní Canada tí internet tó ń dára láàmú ẹ pé wàhálà ni. Èyí tí mo ra wifi sílé, ṣé máa ra wifi fún mi? Wifi yẹn, owó oṣooṣù yẹn ó ti pọ̀ ju tèmi. Ẹ ó yá, play jàre, internet orí fóònù la sì ń lò. Ó yá náà. Ṣé Dúpẹ́ Onítìrí ló rọjú mọ́ íńtánẹ́ẹ̀tì? Ẹ lọ wádìí dáadáa o, kó má jẹ́ pé Dúpẹ́ Onítìrí àti ẹni tí Ìyá Kẹsẹ̀tì sọ, kó má yẹ pé àwọn náà tún lẹ́pọ̀ o. Ṣe mọ̀ pé shock wá gbà tá gbọ́ pé Dúpẹ́ àti Auxiliary Wọ́n jọ lẹ̀pọ̀, kó má jẹ́ pé wọ́n tún jọ lẹ̀pọ̀. Ṣé wọn pé dúpẹ́ kò síbi tí ò lẹ̀pọ̀ pẹ̀lú. Mo dẹ̀ wish ká gbọ́ fídíò Ìyá Cassette tán o. Òun ló dẹ̀ kọ́ tí ò play. Mọ́mí Ìyá Cassette, tẹ́ bá ti ń ju àwọn fídíò, àwọn cassette yìí, ẹ mọ̀ jù sí mi WhatsApp, ẹ mọ̀ bá mi jù wá kí n mọ̀ wá analyse ẹ̀, kí n mọ̀ bá yín gbé travailler. Àwa gbójú síta, àwọn ò ṣe audio, face to face ló bá dé, one on one, bẹ́ẹ̀ dá lò, ẹ one on one, bẹ́ẹ̀ dá lò. In fact, ó kàn ń dùn mọ́ mi ni, ó kàn ń dùn mọ́ mi ni. Nígbà tí mo tún gbọ́ ohun tó ń lọ lé agbódo lọ́dọ̀ àwọn mùsùlùmí, mo ní èé ó lẹ́tìkẹ́. Tàwọn pásítọ̀ náà sì bọ̀, kò sẹ́ni tí ò ní kẹsàn-án ní 2024. Ẹ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa jẹ breakfast, kó rí mẹ́lẹ́dàá mi ṣàánú mi, kó má jẹ fẹ́ breakfast ìbànújẹ́. Kò sẹ́ni tí ò ní ṣe kíni tí nọ́mbà 2024 yóò ní bá. Ó yá, play. Ó wá play fídíò yìí tí ń gùn jù. Ah, ó lẹ́tìkẹ́. Ẹ ṣáàjọ ju gbogbo ẹ lọ, ẹ bá mi fi Àlìfùlání lọ́rùn sílẹ̀. Ẹ jọ, depression is real o. Bí gbogbo yín ṣe ń bọ́ta tẹ̀ ń kó fún bàbá bàbá gbàsgbòs, ó lè fa depression o. Ẹ jọ, torí Ọlọ́run o, depression ò mọ 2024 o. Depression kò mọ 2024. Ó dà pé wọ́n fẹ́ ká gbé Ìyá Cassette tó, ẹ jẹ́ ká stop ẹ̀ níbi tá a gbà dé. Kò play mọ́, íńtánẹ́ẹ̀tì ti sá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ bá mi subscribe. Èyí tá a tún gbọ́ nìyẹn o. Ìyá Cassette, kí lorúkọ ìyá yẹn náà? Bá kọ sí comment section. Àwọn ni wọ́n já wa sí, ni wọ́n jẹ́ kó yé wa wípé Àlìfùlání àtìyàwó wọn, wọ́n jọ ń jalè, wọ́n jọ ń gbà àwọn èèyàn ni, wọ́n jọ ń ṣe arẹ́jí. Sẹ̀bílù náà làjálì bí Nàìjíríà dẹ̀ ni wọ́n ní 419. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, èmi ò mọ̀ wọ́n lólè o, mi ò mọ̀ wọ́n 419 yìí o. Ìyá Cassette, àwọn ló sọ bẹ́ẹ̀ ò, kì í ṣe Lady K o. Ẹ má gbéwèé kóòtù wáyìí lówó ẹjọ́ o, ìtìrówó jẹun o, ìtìrówó jẹ mọ́ mú ìwé kóòtù wá. Bí bá sì mú ìwé kóòtù wá láì ìfi lòdì ni ìṣòpò níra toilet roll mọ́ ìyàfiwé kóòtù yín lòdì. Na dey hear am, na dey feel am, you no understand. Lady K, èmi gángan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí ẹ́ ó lẹ́tìkẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé gbogbo àwọn product tata lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn product tata lórí Lady K Ìfẹ́ Olúwa Show platform, ẹ wá bá wa rajà o, ẹ wá bá wa rajà. Ẹ ní fàìsàn olùgbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní ìdògùn manpower, very active. Àkómọ̀ bí ya manpower ni àwọn náà ń lò tó fi ń jìyàwó oníyàwó, ó jìyàwó títí ó tún jìyàwó ọba. Ìyàwó ọba aládé, ọba aládé, ọba títí wálẹ̀ Yorùbá, Àlìfùlání, Ìyá Cassette lè dóyàwó ọba, wọ́n lè dó ìyàwó ọba aládé ilẹ̀ Yorùbá. Why? A ṣì máa analyse the video yìí and let's go of it. Ṣé gbogbo ìyà tẹ́ fi ń jẹ àwọn ọba wa yà á máa kọ́, á máa fòpin sí i. Àní tolerate nonsense mọ́. Àní jẹ́ káwọn Fúlàní máa wá fìyà jẹ wá nílẹ̀ káàárọ̀ òjíire mọ́. Àní jẹ́ kó ọmọ Fúlàní Ìlọrin kó máa wá máa dó ìyàwó kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ òjíire. Big slap. Ìyá Cassette dé láwọn ní proof, wọ́n láwọn ní evidence, wọ́n láwọn ní proof. Kábíkábí lẹ́ ń sọ gbà táwọn bí yé, which means wípé wọ́n testify wípé òótọ́ lè dó ìyàwó ọba títí Yorùbá. Ẹ̀yin Fúlàní Ìlọrin, Àlìfùlání, ìtẹ̀sẹ̀ yóò dá o. Ẹ dó ọba ilẹ̀ Yorùbá, ẹ dó ìyàwó ọba. Ọ ọ ọ ọ bí Ifá bá forí jìyìn, Ọ̀rúnmìlà ò ní forí jìyìn. Ẹ bá ṣí ẹ. Bí Ifá bá forí jìyìn, Ọ̀rúnmìlà ò ní forí jìyìn. Apẹ̀rẹ̀ ilẹ̀ Oòduà kò ní forí jìyìn pé ẹ wo ṣùṣù, ẹ dóyàwó ọba ilẹ̀ Yorùbá. Ó dáa, à ń bọ̀ àtìdè, à ń bọ̀ àtìdè. So gbogbo àwọn product yẹn wà lórí igbá o. Ẹ pè mí lórí WhatsApp number kẹ́ ẹ order fún product iléeṣẹ́ TL Natural Herbal. It's a very active product. Ó ń ṣiṣẹ́ gan. Gbogbo ẹ̀yin tẹ́ lè pakú mọ́ kẹ́dùn dáadáa, ẹ má jẹ́ káwọn àǹfààní. Mo ti máa ń sọ fún yín all the time, ẹ dóyàwó yín dáadáa fúnra ara yín, ẹ súnmọ́ ìyàwó yín bó bá ṣe wù yín. Eyín lẹ́nu nǹkan yín. Ìjọ tẹ́ ti gbé wọn wọlé ni wọ́n ti di property yín for life, wọ́n ti di ogún yín. Ẹ má jẹ́ káwọn àǹfààní yìí, Wọ́n ní àmúdó lóríṣiríṣi, wọ́n ní àgbo alẹ́, wọ́n ní ọ̀tún alẹ́ lóríṣiríṣi, wọ́n ní àwọn àṣejẹ alẹ́. Ẹ má jẹ́ kó máa gbọ́ṣẹ́ ìyàwó yín. Ẹ ẹ̀yin náà wò, èèyàn oníyàwó lé, ìyàwó ẹ̀ bọ́ sílẹ̀ lẹ̀, èèyàn kan sì wà láti Amẹ́ríkà, ó dẹ̀ gbé sórí bẹ́ẹ̀dì, ó dẹ̀ kó bá sùn fún, ó dẹ̀ ń gbà. Ah, kábíyèsí Elédùmarè, mi gbọ́rọ̀ eléyìí rí àfìgbà tí mo gbọ́ lẹ́nu ìyá Kẹsẹ̀tì. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, gbà mí láago. Iléeṣẹ́ tí on Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ògùn flat tummy, iléeṣẹ́ tí on Natural Herbal náà ni. WhatsApp number mi tẹ́ máa pè sí, òun ló wà lójú screen yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, ẹ̀rí bí baby yìí ṣe look sexy, baby of Yorùbá nation, ẹ̀rí bó ṣe look sexy nísìn. Kí làṣírí ẹwà yẹn? Kí ló tún pe colour yẹn jáde? Kí ló pe beauty yẹn jáde? Iṣẹ́ ọwọ́ Danari Skincare ni. Danari Skincare ta ti polówó láti bí ọdún mélòó sẹ́yìn, òun náà ni. Mi ò change product yẹn, mi ò change ẹ̀. Gbogbo ìgbà tó fi dàbí pé ẹwà yẹn ò jáde mọ́, ó tán ni fódìdí 4 months, kò tètè dé Canada. Ẹ mọ̀ pọ́nà jì, mo ń wá ẹni tó máa bá mi mú wá láwùfù mi lówó tí máa fi order. Ọlọ́run dẹ̀ ṣe, mo rẹ́ni tó bá mi gbé wá láwùfù. Kí ló gbẹdẹ fún báyìí sí pé ló one week o. Ẹ wo bójú yẹn ṣe ń sọ̀rọ̀. Ẹ bá dẹ̀ ní mi ò fine mọ́, kí ló fine ní màmá laika. Ẹ wá ra product kẹ́ tún body yín ṣe. Ọṣẹ wà, face cream wà, body cream wà, face soap wà tẹ máa lò tí skin yín máa jáde síta, tẹ máa look sexy, tó yẹ pé tẹ bá ra jókòó sínú ilé báyìí, táwọn daddy wọlé dé tán rí wá wò pé, "Wow, look at my baby, look at my beautiful princess." Iléeṣẹ́ Danari Skincare nìkan ló lè ṣe. Ṣẹ́rí product wo ṣe product tẹ máa fi sílẹ̀ tẹ máa regret? No, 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 kì í ṣe product tẹ máa fi sílẹ̀ tẹ máa lọ lo product míì tára yín máa wá ṣe kíni tó máa wùjọ, àbí tẹ̀lá máa bọ̀ yìí, àbí tó ríṣiríṣi rashes máa yọ sí ní skin láíláí láyéláyé. Kò ń ṣe product iléeṣẹ́ Danari Skincare. It's a very nice product. So ẹ pè mí kí n fún yín ní phone number àwọn. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, tọ́ bá níta ló tún gbélé wa, Lady K Ìfẹ́ Olúwaṣọ náà ni. Èmi ni wọn nífẹ̀ẹ́ lùmí ṣe mí. Bàbá mi Àlìfùlání, depression is real. Ẹ ní rogun depression. Ẹ̀yin náà ṣe normal, ẹ ṣàtúnṣe. Ẹ tí yín lóde yẹn kì í dé bá ní ká yẹrí, ó ti dé bá yín nìyẹn. Ẹ gbà bẹ́ẹ̀ pé ẹni Ọlọ́run bá fẹ́ lọ́lọ́run bí lọ́lọ́run máa ń bì ló máa ń bì wò, àmì ìwọ Ọlọ́run ló dé. Ṣé bẹ́ẹ̀ ní mọ́nì, ó yẹ kẹ́ rárá gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí àáfà tó ní mọ́nì, kẹ́ fi ṣe wípé àsìkò títí yín lẹ́wà yìí, ó ti dé bá yín nìyẹn. Kẹ́ gbà bẹ́ẹ̀, kẹ́ yé máa sùn, kẹ́ gbà, kẹ́ jẹ́ ire o.